Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Hijra 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ilé-iṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn ulàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tí bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bó jẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹ gbé ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Ọlọ́run tí ò pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wá, Ọlọ́run má gbẹ̀mí wá, ìláyé má gbẹ̀mí wá ò tí Ramadan bá tán.
Ọba tí ò pa wá kí Ramadan
Ọlọ́run tí ò pa wá o.
Òun ni ò pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run ọba ni.
Dákun má gbẹ̀mí wá bí Ramadan bá tán.
Tó, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، وأدى الأمانة وشفت المنى وبلغ الرسالة بالحق. A dúpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó tún ṣàánú wa lónìí, tó tún jẹ́ kí ojú wa kó tún rí ọjọ́ èní. Ọlọ́run náà ni ọba tí a dúpẹ́ fún. Àwa bẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá wípé báwẹ̀ yìí ti lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ dè wẹ́rẹ́ yìí, irú àdúrà tí ìyàwó Hafsa Sodiq tí wọ́n ṣe wọlé nínú ètò wa yìí, wọ́n ní Ọlọ́run tí ò pa wá kí Ramadana tó ń dé, ọba tí ò tún pa wá bí Ramadana ṣe ń lọ yìí, Ọlọ́run má má pa wá tí Ramadana náà bá tán. Ọlọ́run má ṣàṣọ wa o, má jẹ́ kí àwẹ̀ ọdún yìí má jò jágbàmọ̀ fún wa láyé. Gbogbo àwa tá à ń prepare láti lọ hájì ọdún yìí, Ọlọ́run má ṣàmú wa lọ o. Gbogbo ẹni tí ìwọ Ọlọ́run ọba ọ̀tún tí ìgbà láyè tí wọ́n ti ẹ̀ dé Mọ́kà rí, Ọlọ́run lọ́dún yìí gba ọ̀pọ̀lọpọ̀ láyè láti fojú kan Kàbá lọ́dún yìí. Ẹni tírú ẹ̀ bá wùn lé, ẹ máa bá mi ṣàmì. Tó ẹ káàbọ̀ sórí ètò Oṣù Alápọ̀nlé láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, níbi tí a ti máa ń fún àwọn èèyàn tí Ọlọ́run bá ní kí wọ́n dáhùn, tá a ti máa ń fún wọn ní àwọn ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan. Àti pé ibi náà láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ Islam. Bàbá béèrè béèrè, ìdáhùn táwọn èèyàn bá dáhùn àti báwa náà bá ṣe dáhùn bí yóò tún jẹ́kọ̀ọ́ fẹ́yìn tẹ̀ ń wò wá lé. A gbé ètò yìí kalẹ̀ láti túbọ̀ fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. A mọ̀ọ́mọ̀ fi béèrè àti ìdáhùn sí i kó lè jẹ́ pé ohun tí ó attract àwọn èèyàn láti wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì sallallahu alaihi wasallam. Ká tó máa lọ, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti fún wa lẹ́bùn. Ẹ̀yin náà ni orí tí ò jẹ́ kọ́rùn ò jábọ́. Ẹ̀yin lolùrànlọ́wọ́ wa nínú ètò yìí. Ẹnìkan sọ lánàá pé ó ya òun lẹ́nu Wípé bá a ṣe bẹ̀rẹ̀, wípé a lè parí ẹ̀. Pọ̀pọ̀lọpọ̀ ló ti bẹ̀rẹ̀ tí wọn ò parí ẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ẹlẹ́dàá ni. Àwa náà ò plan ẹ̀ báyìí wípé yóò le tó yìí, àmọ́ Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó rí báyìí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èròǹgbà wa náà ni pé nígbà tá a bá máa fi ṣe mẹ́ta mẹ́rin, á rí àwọn olùgbọ̀wọ́, á sì ráwọn tí yóò kó ẹ̀bùn wá rẹpẹtẹ. Àmọ́ bílùú Nàìjíríà ti rí rèé, kọ́lọ́run ẹlẹ́dàá kó ṣàforíjì, kó sì bá wa tó lù wá ṣe. Now, àdúpẹ́ lọ́wọ́ Alhaji wa Ṣóyọ́yè láti ìlú òyìnbó, b'Amẹ́ríkà náà wà ní o, bí London ni, mi ò rántí mọ́. Bàbá wọn àti ìyá wọn ni wọ́n ṣèrántí wọn tí wọ́n fi fún wa ní odindi 50 crate of eggs látijọ́ tán sì ti fún wa láti bẹ̀rẹ̀ sí ní pín. Bàbá wọn Alhaji Jamiu Ṣóyọ́yè àti màmá wọn Alhaja Musliat Ṣóyọ́yè, Ọlọ́run bá wa ṣàforíjì fún wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, kó kà wọ́n mọ́kù tí ó jẹ ìgbádùn nù sàárè tí ò ní jìyà, kó sì ṣe wọ́n lẹ́ni tó dùnnú sí nígbà tá a bá pàdé ìwọ Ọlọ́run lálùkì àwọn. Bíákí bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, la ta'usuhu sinnatu wa la nawm, lahu ma fi samawati wa ma fi al-ard, man zalladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyu samawati wal ard, wala yahuduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Ọlọ́run bá wa fún bàbá wa Muhammad Jam, Alhaji Jamiu Ṣóyọ́yè àti Alhaja wa Musliat Ṣóyọ́yè, Ọlọ́run bá wa fún wọn ní ládàá nínú sàárè. Bákan náà la tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Alhaji Bakri láti Amẹ́ríkà. Wọ́n fún wa ní owó tàbùà tàbùà ní ìjẹta. Wọ́n ní ká máa fún àwọn èèyàn ní owó yìí láti máa fi ṣèrántí màmá, bàbá àti ìyá bàbá tiwọn àti ìyá àti bàbá ìyàwó wọn tí wọ́n jẹ́ àna sí wọn. Àwọn tí wọ́n jẹ́ àna rere lèèyàn máa ń rántí bẹ́ẹ̀. Definitely, ìyá àti bàbá ìyàwó wọn, wọ́n jẹ́ ẹni ire sí wọn kí wọ́n tó filẹ̀ ṣaṣọbora ni wọ́n nínú ọkọ ṣe dùn débi pé wọ́n tún ní ká máa bá wọn ṣe àdúrà láti fi ṣèrántí ìyá àti bàbá ìyàwó àwọn àti bàbá tàwọn náà fúnra wọn. Bàbá wọn Alhaji Zikrullah Bakri àti bàbá ìyàwó wọn Alhaji Abdullateef Ọlánigan àti ìyá ìyàwó wọn Alhaja Sariyu Ọlánigan. Ọlọ́run bá wa ṣàforíjì fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú sàárè. Ọlọ́run kà wọ́n mọ́ òkú tó kẹ́ tó gẹ̀. Ọlọ́run má ṣe sàárè ní ọ̀gbun lè ná fún wọn. Ọlọ́run ṣe ní àbàtà àlùjánnà fún wọn. Látòrí tí wọ́n dórí gbogbo òkú mùsùlùmí mùsùlùmọ́, mùmíní mùmínà, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, ṣekú nísinmi fún wọn, ṣe sàárè làbàtà àlùjánnà, má ṣe lọ́gùn náà. Bí a kì bisimilahi rahman rahim. Kúlù Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlù a'udhu kúlù Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlù huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, la ta'usuhu sinatun wa la nawm, lahu ma fi samawati wa ma fil ard, man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyu samawati wal ard, wa la yahuduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Àwọn òbí yìí, Ọlọ́ba àṣàforíjì fáwọn náà. Ọlọ́ba wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, síkú nísinmi fún wọn, ṣe sàárè láfàtà àlùjánnà fún wọn. Ọlọ́run má ṣàìkẹ́ wọn. Gbogbo ẹ̀yin tí ẹ bá gba owó wọn tí a ti fún yín látànà, ẹ̀yin náà máa bá wa ṣe kúlẹ̀ aláwọ̀ fún wọn. Gbogbo ìgbà tẹ́ bá ti ń ṣe náfìlà bẹ́ẹ̀ ń kírun ọ̀ranyàn, ẹ máa bá wa fi àdúrà ránṣẹ́ sí àwọn bàbá yìí. Ẹ̀yin tá a sì ti fún ní ẹyin, tẹ́yin náà bá ti ń dín ẹyin wọn jẹ, ẹ kẹ́ ẹ máa rántí ìyá àti bàbá Alhaji Ṣóyọ̀ọ́yè Kẹ́ bá bá ṣèrántí wọn láti máa tọrọ istikfar fún wọn. Bákan náà láti máa tọrọ suratul kúlò aláwad, ìyẹn ni pé suratul Ikhlas, kẹ́ máa tọrọ fún wọn náà bákan náà. Adúpẹ́ lọ́wọ́ alájà wa Àmọ̀wò láti London. Ẹ ṣeun gan, adúpẹ́. Kódà àwọn tẹ́ ẹ fún wa ran ètò yìí lọ́wọ́ púpọ̀ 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 púpọ̀. Wọ́n fún wa ní aṣọ, la bá da aṣọ tán fún wa, a dàpọ̀ mọ́ àwọn aṣọ tiwa náà ta níbí. Kódà aṣọ náà rìn gidi tààrà. Ẹ ṣeun o, àdúpẹ́. Bákan náà ni instant noodles tẹ́ ẹ tún fún wa. Kódà Ọlọ́run ló ń sábàbí tó dáa fún ètò yìí. Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín o. Ìlú London làwọn fi ṣe bùgbé, àtàwọn àti ẹ̀gbọ́n wọn ni wọ́n jọ fún wa ní àwọn ẹ̀bùn yìí. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin méjèèjì, ẹ ṣé gan. Bákan náà ni pé iléeṣẹ́ wọn wà ní Dealwise Limited ní Kútọ̀. Ẹ bá débẹ̀ tẹ́lẹ̀ fẹ́ ra nǹkan tó jọ mọ́ instant noodles, lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà lẹ́tì rí wọn. Ṣọ́ọ̀bù wọn wà ní àdójúkọ ìyànà ọjà Kútọ̀ ní Kútọ̀ lábẹ́òkúta níbí. Bákan náà, àdúpẹ́ lọ́wọ́ Mosob Food Hubs. Mosob Food Hubs, àwọn ni wọ́n fún wa ní ọ̀fadà rice. Wọ́n ń ṣe ọ̀fadà. Bákan náà ni pé wọ́n tún ń ta ìgbín. Ìgbín tútù lẹ́fẹ́ ni àbí tí wọ́n ti bá yíyan? Nàìjíríà lẹ́yìn wà bẹ́ẹ̀ wà lókè òkun, tẹ́ ẹ fẹ́ kí wọ́n fi ìgbín yìí ránṣẹ́ sí yín, ẹ̀yin ẹ ṣàpè nọ́mbà wọn tẹ́ ẹ wò ní ojú ìwòran yìí. Ẹ̀yin ẹ pè é, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n dá yín lóhùn. Ibikíbi tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n gbé ránṣẹ́ sí, àwọn a máa gbé ránṣẹ́ sí òkè òkun. Fóònù nọ́mbà wọn náà lẹ́wọ̀ 070301224 167. Nọ́mbà wọn náà rèé, ẹ pè Mosop Food Hubs. Ìrẹsì tiwọn, ìyẹn ni pé ọ̀fadà tiwọn, ọ̀fadà nìkan ni wọ́n ń tà. Ọ̀fadà wọn kẹrè, wọ́n ń tà ní àpò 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 kéékèèké báyìí. Wọ́n ń tà bíi 1 kg, wọ́n ń tà 5 kg, wọ́n ń ta 25 kg, wọ́n dẹ̀ ń ta 50 kg. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ wá wò ó, máṣíìnì ńláńlá ni wọ́n ní iléeṣẹ́ wọn o, tí wọ́n fi ń yọ àwọn òkúta kúrò nínú ráìsì ọ̀hún. Ẹ lè gbé yín lé kẹ́ ẹ rókúta ń bẹ̀ láéláé. Wọ́n ti bá yín yọ, wọ́n ti fẹ́ ráìsì tó mọ́ ni. Àwọn tí wọ́n rà á lu òyìnbó náà wọ́n mọ̀. Bákan náà ni ìgbín lóríṣiríṣi, àwọn ìgbín tí wọ́n ti fata sí, tí wọ́n ti bá yín páàkì, àbí ìgbín tán ṣẹ̀ yan, àbí tó tiẹ̀ sì wà tútù bẹ́ẹ̀ tó ṣe romi. Èyíkéyìí tẹ́yìn bá fẹ́ ní kẹ́ ẹ pé Mosop Food Hub sí. Bákan náà nípa dúpẹ́ lọ́wọ́ alájà wa Katra Honey láti ìlú Èkó. Àwọn náà fún wa ní ẹ̀bùn, wọ́n fún wa ní oyin. Àwọn ò tún wá fún wa lóyin nìkan o, wọ́n tún bá wa customize ẹ̀ sí logo Bàbá Gbàgede Ìmọ̀ TV. Wọ́n kọ Ramadan Kareem BGI TV, ò ní wọ́n tún bá wa customize ẹ̀ fúnra wọn ni wọ́n ṣe. Anything oyin, ẹ ṣàpè Katra Honey, ẹ rí i pé ìdùnnú lẹ́bàá ń bẹ̀. Ẹ̀yin bẹ̀rù pé tí n bá ròyìn ìṣọ́ original ni, original oyin tẹ́ bá wá, ẹ pé Katra Honey. Mo fi gbogbo ọwọ́ mi sọ̀yà pé oyin wọn original. Àwọn tó ti gbà nílùú òyìnbó, àwọn náà kan sára sí wa pé òdodo lẹ wá polówó fún wa, dúpẹ́. Kì í ṣe pé oyin nìkan lárábìnrin wa ń tà. Irú àrùn tó bá wùn kó ń ṣe yín nínú oyin, sister yìí ti fi àwọn oògùn oríṣiríṣi, ó ti infuse ẹ̀ sínú àwọn oyin lóríṣiríṣi. Ẹ̀yin ẹ pè wọ́n, kẹ̀bí wọ́n léèrè èyíkéyìí tí ẹ bá nídìí nínú àwọn oyin wọn, oyin tó fi honey ṣe, èyí tí wọ́n fi ginger ṣe, àti gbogbo àwọn nǹkan tó ṣe ara lóore tí wọ́n ti infuse síbẹ̀. Ǹjẹ́ mọ̀ pé oyin wọn, ohun tó jẹ́ arthritis, oyin wọn nìkan ó gbọ́. Ẹ kàn la tàbí kẹ́ bù sómi gbóná, òun ló mọ bẹ́ẹ̀ tì lò. Ẹ pè wọ́n, Katra Honey, ẹni tó tó bá náà ni. Adúpẹ́ lọ́wọ́ alájà wa láti Ìwó. Àwọn ni wọ́n ń ṣe Tauba Spices. Ah, bẹ́ẹ̀ ọba fi Tauba Spices sí oúnjẹ, ẹ gbọ́, ẹ nídìí alọ́ńlo kínní tó máa ń rún yẹn ti mọ̀ tó fi ń sọbẹ̀ tẹ́ lò tán, tó jẹ́ pé ńgbẹ́ bá ti lò níṣẹ́ ni gbogbo ẹ̀jẹ̀ yóò domi. Ẹ̀yin ẹ lo Tauba Spices. Ẹ fẹ́ ṣe jollof rice, ẹ fẹ́ dín ẹran, ẹ fẹ́ ṣe fried rice, ẹ fẹ́ ṣe stew, ẹ fẹ́ ṣe ọbẹ̀. Kódà mo dúpẹ́ pé mo mọ̀ wọ́n látìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀, òun ni wọ́n bá mi fi ṣe ọbẹ̀. Nọ́mbà aṣẹ fi ṣe jollof rice níjẹta, mo jẹ́ mo gbádùn ẹ̀. Tauba Spices, you are a correct person. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí bákan náà, a dúpẹ́ lọ́wọ́ alájà wa láti Federal Housing Estate, alájà wa Àbíbá. Àwọn ni wọ́n ní Mọ́tàlá Pharmacy and Stores ní Federal Housing Estate ní Olómore lábẹ́òkúta ń bì báyìí. Ẹ sáà wọnú Federal Housing yẹn, kẹ́ ẹ ní last bus stop lẹ́ ń lọ. Ẹ wá béèrè Ajiya Àbíbá tí wọ́n ní Mọ́tàlá Pharmacy and Stores.
Àti ìníkẹ́ máa pè wọlé, ẹ ṣe sùúrù. Lénìí, a fẹ́ acknowledge gbogbo àwọn tí wọ́n ti fún wa lẹ́bùn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Alájà bíbá, àwọn náà kó omi fún wa bíbá. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n bá gbàwẹ̀, ká máa fún wọn lómi láti máa fi ṣìnà. Páàkì páàkì là ń gbé fún wọn. A dúpẹ́ o, Sister Àbíbá láti Federal Housing Estate, Olómọ̀rì, Abẹ́òkúta. Ó yá, ní báyìí ẹ lè máa pè wọlé, àti ṣí ojú òpó sílẹ̀. Oṣù alápọ̀nlé, òun náà ni ètò tá a wà nínú ẹ̀. Oṣù alápọ̀nlé, gbogbo ẹni tó bá fẹ́ béèrè béèrè, tẹ́ ẹ fẹ́ gbà béèrè, tẹ́ ẹ mọ̀ pé ó dá yín lójú mo mọ̀ ń pa Islam, ẹ pè wá kẹ́ ẹ béèrè, kẹ́ ẹ ká bi yín léèrè béèrè. Bẹ́ẹ̀ bá sì ti gbà á, ẹsẹ̀kẹsẹ̀ náà la fún yín ní ẹ̀bùn. Ẹ má pe fóònù nọ́mbà ìwọ, wá bá mi yọ fóònù yìí, wá bá mi yọ nọ́mbà ìdànù. Wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn, wá yọ nọ́mbà yẹn. Fóònù nọ́mbà tẹ́ máa pè tó jẹ́ landline, òun náà ní 09019641822, 09019641822. Ìyẹn ni landline, ìyẹn lẹ lè pè sí. Ṣùgbọ́n lórí WhatsApp call, WhatsApp call nìkan lẹ lè pè sí yẹn. Ìyẹn ní 09079485035, 09079485035. Ẹ̀yin tẹ́ ń wò mí live and direct, ẹ máa rí lójú screen. Kẹ́ ẹ wá tó pè mí, mo rọ̀ yín pé kẹ́ ẹ ti follow wa. Bẹ́ẹ̀ bá follow wa, bẹ́ẹ̀ bá débi àmì fún yín lẹ́bùn. Ẹ dẹ̀ tún jẹ́ fàsìkò yìí sọ pé ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ní wá gba ẹ̀bùn yín, ẹ má wulẹ̀ pè rárá. A ti rí oríṣiríṣi atrocities lórí pé mo wá báyọ̀ gbẹ̀bùn. Ẹ wá gba ẹ̀bùn yín fúnra yín ni. Salamu alaikum. Salamu alaikum.
Wàhálẹ́kùn sàlám.
Kí lorúkọ yín láti bo?
Nàbí Mọ́mọ́ Jami láti ìlú Èkó.
Ṣé bẹ́ẹ̀ pè lánàá wọlé?
Àpè lánàá wọlé o.
Ẹ pè o, nọ́mbà yìí pè lánàá.
Nọ́mbà yóò pè lánàá wọlé.
Ọ̀dà, kò sí problem. Ẹ ti wọlé, ẹ ti wọlé ná.
Bẹ́ẹ̀ni sà.
Ah, so ṣé ẹ ti follow wa?
Bẹ́ẹ̀ni, a ti follow yín.
Orí kílẹ̀ tí ń wò wá?
Orí Facebook. Hello sir.
Ṣe rí, mo mi like kinní kan tí n bá ti ń gbóhùn lábẹ́lẹ̀ táwọn kan ti ń correct yín, which means team ní yín nìyẹn. Mi ò dẹ̀ fẹ́ oní team dé, máa pa fóònù yẹn sìn, máa cut yín off. Gbogbo ohun tí mò ń gbọ́ yẹn, ó ti jẹ́ kí n mọ̀ pé ó ṣe lẹ plan ẹ̀. Kò sáàyè fún yín, kò sáàyè rú ẹ̀ o. Tẹ́ bá tún pè padà, máa block yín o. Ẹ má pè mọ́. Nǹkan táwọn ará Ṣakí yẹn ṣe nìyẹn, àwọn náà dẹ̀ mọ̀ ara wọn jẹ́ yọjú o. A ní ká fi nǹkan ṣàwọn èèyàn lóore, ìwé ká gbogbo wa kájọ gbádùn ẹ̀ nínú àwẹ̀. Ẹ̀yin kan ẹ wá sọ di team, ẹ máa pàṣẹ fóònù síra yín. Rárá, àfonírú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n lè continue program yìí, Yorùbá yìí náà làwa la frustrate wọn kó lórí program níbi àwọn ọgbọ́n oríṣiríṣi tá a fi ń gba ẹ̀bùn. Àwọn yóò dẹ̀ gbọ́ wọn yí àní o. Okay.
Hello, sir.
WhatsApp àti connect WhatsApp, ó ti wà ńlẹ̀ o. Ẹ̀ tó bá fẹ́ pè sórí WhatsApp. Salamu alaikum.
Báyìí.
Wa salam tarakat. Kí ló ń dún lábẹ́lẹ̀ yìí?
Abdulbasit Muhammad Jami.
Kí ló ń dún lábẹ́lẹ̀ yìí?
Bóyá nẹ́tíwọ́ọ̀kì ní kẹ́kọ̀ọ́ tó lábẹ́lẹ̀.
Kíní kan dún bíi pé ẹ̀ ń play siren now. Kí lorúkọ yín láti bo?
Abdulbasit Ọ̀nàtọ́lá.
Láti bo?
Láti Ọ̀ṣun.
Níbo lọ́ṣun?
Èjìgbò.
So ẹ ti ẹ̀ pọ̀ lẹ ẹ̀yin tẹ́ ẹ jọ nínú group yín yẹn nìyẹn. Mo sọ nǹkan tí mò ń sọ gangan nì. Tẹ́nìkan bá ti gbà, wọ́n á tún wá pass fóònù yẹn fẹ́nì kejì. It's high time we stop that.
WhatsApp ti wà ńlẹ̀ o, WhatsApp call ti wà ńlẹ̀, ẹni tó bá máa pè sórí WhatsApp. Ah. WhatsApp yìí ti connect náà. Àfà, mo ti ní kẹ́ ẹ má pè wọlé mọ́, mi ò ní gbé.
Hello, sir.
Ẹ má pè mọ́, mi ò ní gbé, mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Báyìí. Báyìí.
Wa alaikum salam.
Náà, mo ti rẹ̀ mí màá sọ̀rọ̀ lọ sí àti ọkọ̀.
Ah, WhatsApp yìí sọ̀rọ̀ àbí báwo? Wa alaikum salam.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ ra sà.
Ẹ kú ètò àná o.
Àwa nù.
Ẹ sì kú tèmi sà. Mo ní kí yín bí ẹjọ́ àná ni o.
Ọlọ́run ló ṣe, bàbá.
Ẹ ṣe ti Ọlọ́run bá wa wà pẹ̀lú yín o.
Àmín o.
Ẹ ní jẹ̀kúrò o.
Àmín.
Ìgbà tí ọ̀làdé kan láti Ògbómọ̀ṣọ́ ni mo ní kí yín yẹn mú béèrè kankan.
Ẹ ṣé o.
Mo ní kí yín bí ẹjọ́ àná ni sà.
Ok.
Ẹ ṣe sà.
Ó dà pa àwọn èèyàn wa ò ready láti gbẹ̀bùn láàárọ̀ yìí. Well, nígbà tí à ń retí àwọn calls látòrí WhatsApp àti orí Facebook, orí landline, àwọn ẹ̀bùn wà ńlẹ̀ fún ẹni tí ó bá fẹ́ láti gbẹ̀bùn. The only thing ni pé gbogbo games táwọn èèyàn ń play yẹn are ready láti dance to their tune. Yes, oríṣiríṣi làwọn èèyàn ń dánwò lóríṣiríṣi lóríṣiríṣi. Kò sí tó burú táwọn èèyàn bá sí nítòsí ta ní kí wọ́n wá kán wá bá wọn gbẹ̀bùn bẹ̀tí tójú wá rí bí kì í ṣe kékeré. Oríṣiríṣi làwọn èèyàn ń dánwò. Torí ẹ̀ láyé ní kẹni tó bá ti mọ̀ pé òun ò ní lè wá gbẹ̀bùn òun kó má wulẹ̀ pè rárá. Gbẹ̀tẹ́ bá ready láti wá gba ẹ̀bùn yín, ẹ wá ẹ pè wọlé.
Téèyàn bá máa bá yín gbẹ̀bùn yẹn, a máa wà convinced gan pé ókè o, àwọn ẹni yìí o, bó ṣe rí rèé. Salamu alaikum. Láti bò, kí lorúkọ yín?
Àdìsá Kọ́sìm látàyé tó wọ̀.
Azizat Kosim. Ah, ohun ọkùnrin lélẹ̀ tèmi gbọ́ yìí.
Àsífàt ni o, Àsífàt Kọ́sìm.
Oh, customer wa Asifat. Ah, àwọn ọmọ yín wá lánàá, àwọn méètì yín wọ́n wá lánàá wá gbẹ̀bùn wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún fẹ́ gbẹ̀bùn ni?
Àtúnfẹ́ gbẹ̀bùn tẹ́lá fún wa.
Ìgbà wo lẹ ṣì wá gbà kan lọ́la? Week náà lẹ wá gbà kan.
Ẹ̀mẹ́ndé mi wá gbà.
Àfà ẹ̀sìn tí a tún ń pè padà. Ẹ tẹ́ ẹ
Ẹ jẹ́ tẹ́lẹ̀ kò lóye tó wá gbà mẹ́ndé o.
Ẹ jẹ́ nǹkan kan bí o, à ń fún yàn, ẹ ti gbà yẹn tẹ́lẹ̀ lẹ máa sọ. Tẹ́tẹ́ kọ́ là ń play yìí. Ìgbà wo lẹ pè wọlé last? Ìgbà wo lẹ pè wọlé tẹ́ fi gbẹ̀bùn?
Ní pé Thursday ni.
Thursday last week. Thursday last week. Saturday ẹ̀tọ́ fẹ́ gbà mí. Ọ̀ya. Ó dà, ẹja bí yín ní ìbéèrè. Ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè àkọ́kọ́ ni. Ṣé ń gbọ́? Àti ẹ̀ mọ̀ bóyá béèrè ta ti bí yín léèrè ni. Wọ́n ní ẹnìkan jẹ́ Sayyidina Hamza tó tan mọ́ Rasulullah sallallahu alaihi wasallam. Ṣé ẹ ti gbọ́ orúkọ yẹn rí?
Bẹ́ẹ̀ni.
Talẹ́ tó pa ẹni yẹn, talẹ́ tó ṣe sábà bí ẹkú ẹ̀kú láyé? Ó le gan. Ooo ooo ooo, kí ló ṣe bàbá gbàgede náà?
Ẹrú kan ni.
Ẹ?
Ẹrú ni ìkànnì àwọn ẹ̀kúrẹ́ ìkànnì àwọn kèfèrí.
Èmi náà mọ̀ pẹ̀lú ni, àmọ́ ẹ wàá sókọ rẹ̀ ni àbí wàá ni. Ẹ sọ fẹ́ni tó ń kọ yín bẹ̀ yẹn máa kó bá yín o. Tí bá ti gbóhùn èèyàn lábẹ́lẹ̀ máa pa ni o. That is my own policy. Bá ti gbóhùn èèyàn lábẹ́lẹ̀ yín pa ni.
Mi ò mọ̀ orúkọ rẹ̀ o.
Ẹ mọ́kọ rẹ̀, ẹ gbà béèrè nu o. Àbúrò láti á ṣe.
Ó ti ẹ̀ ẹgbẹ́ ìjọ yẹn.
The first WhatsApp call wọlé lé ní ọdúpẹ́ o.
Hello, sir.
Hello. Salamu alaikum.
Hello.
Salamu alaikum. Sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Ṣé ẹ mọ̀ pé à ń ṣe program lọ́wọ́ live ṣá?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ sá.
Àfa ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Máyà ká waste time lẹ́yìn lórí. Mò ń gbọ́ jàre àfa. Hello.
Ẹ káàárọ̀ sà, bàbá gbàgede mọ̀, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà. Ṣé Muslim ni yín?
Yes sà.
Ẹ?
Sà á.
Muslim.
Muslim kọ́ sá o.
Ah, Muslim program là ń ṣe lọ́wọ́.
Ah, ó wù mí kí n pè yín ní sà.
Ok, Ok, ẹ ṣé.
Ó wù mí ní. Ó wù mí ní.
Ẹ ṣé gan sà, ẹ ṣé o.
Yes sà, ó wù mí kí n pè yín ní sà.
Ó dáa o.
Yes sà, ẹ dẹ̀ kú ètò sà.
Yes sir.
Yes sà, ẹ má bínú pé mo disturb yín sà.
Ẹ disturb wa o. Ẹ kàn bá wa, ẹ kàn kí wa lórí ètò yìí náà ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, thank you very much sir.
Náà ni ẹ dẹ̀ kú àwẹ̀ náà sà.
Àwa nìyẹn o. A kàn rí nǹkan àwẹ̀ ní ẹ fi nǹkan àwẹ̀ ránṣẹ́ o.
Àfi sùúrù sà.
Ẹ ṣé gan sà, thank you very much. Ẹ ṣé o.
Yes sà.
Salamu alaikum.
Wa alaikum salam. Yes, sir.
Ẹ kò sáwọn èèyàn lórí WhatsApp call lénìí ni. Ó ga o. Bẹ́ẹ̀ dára jàre sísítà wa.
Yes, sir.
Kí lorúkọ yín láti bo?
Kọ̀díjà ni sir láti Òṣogbo. Òṣogbo.
Ẹ tí ẹ mọ ibi tẹ́ ẹ ti wá mọ́. Ẹ kàn fẹ́ kóòtù mi.
Kọ̀díjà láti Òṣogbo.
Ẹ máa tanra yín. Kọ̀díjà kí ni?
Ṣítù.
Kọ̀díjà Ṣítù.
Bẹ́ẹ̀ni.
Ah, no, orúkọ yìí sounds familiar, ẹ ti pè rí.
Mo pè é lánàá, ọ̀bọ̀n mo disturb mi, mo gbọ́dọ̀ tẹ̀ ẹ́ dára lánàá.
Ok. Kí lẹ wá gbà, kí lẹ ti gbà rí bí tẹ́lẹ̀?
Àmì tí ìgbà kankan.
Ah, kí ló wá dé?
Àná tí mo bá yín sọ̀rọ̀ lánàá, ọmọ disturb lánàá.
Ẹ̀rọ lọ́run lónìí à ń kọ́, ẹ ti fún lóògùn oorun.
Bẹ́ẹ̀ ni, olóògùn ọmọ ń lọ tí wọ́n mọ́ bì kan.
Ẹ tí wọ́n mọ́ bì kan kẹ̀ tí dáàdì wọn bá gbọ́, torí pé ẹ fẹ́ gbẹ̀bùn bí ẹ wá tí wọ́n mọ́ bì kan. Fún tẹ́ ẹ sọ́hun kò yẹ kí n fún yín lẹ́bùn. Ó dà, ṣé ẹ ti follow wa?
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè yín àkọ́kọ́ rèé. Pẹ̀lẹ́ tí ń wò wá ná, Facebook àbí YouTube?
YouTube yẹn.
YouTube ni. Ṣé ti wá subscribe fún wa?
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè yín àkọ́kọ́ ni, orúkọ wo ni Mọ̀dínà ń jẹ́ tẹ́lẹ̀ kó tó kánàbí sàṣálá tó sọ ní Mọ̀dínà tí Munawwara?
Mọ̀dínà tó lọ.
Ah, ah.
Dáàdi, mi rántí sà.
Mi rántí.
Má tó wé síta, mi rántí yẹn sà. Ẹ fún mi question mi.
Ẹ rárá, ìbéèrè tá a bá ti béèrè náà ni. Ká sì wà lẹ́ẹ̀ta ọmọ ẹ mọ́lé ni bóyá lè mọ́ o.
Ah, subhanallah.
Subhanallah walhamdulillah. Ah, ó máa ṣe o. Ah, ah, ó máa ga o. Ah, ah, bó láti á ṣe báyìí? Ẹ má worry, ẹ tún lọ rò, ẹ tún lọ rò kẹ́ ẹ pè padà. Salamu alaikum. Wa alaikum salam tarakat. Ẹ ra o. Láti ìlú wo, kí lorúkọ yín?
Orúkọ mi ni Suleiman Asia.
Mi ń gbọ́ o, mi ò gbórúkọ yẹn o.
Suleiman Asia látàyé sọ̀rọ̀.
Suleiman Asia.
Bẹ́ẹ̀ sà.
Ah, ah, ẹ fẹ́ pè pa ni, ẹ ti pè bàjẹ́ bàjẹ́ bí náà. Ẹ ti pè gan-an.
Ẹ̀ẹ̀kan péré mo sì pè.
Ẹ ṣe bẹ́ẹ̀ wọlé tẹ̀dẹ̀ ti gbẹ̀bùn. Àbẹ́ ẹ ti.
Ẹ̀ẹ̀kan péré ní sà.
No, ẹ má worry mọ́, ẹ jẹ́ kẹ́lòmíì náà tún gbẹ̀bùn. Suleiman Asia, wọ́n pè tẹ́ẹ̀mẹ́ta. Day one àtọkọ́ pè. Ìbéèrè tí mo bí léèrè kò get ẹ̀, ó wá pè lẹ́lẹ́kejì, ó pọ̀, ó ṣẹ̀ get ẹ̀. Láìpẹ́ yìí pàápàá, rárá o. Óyá, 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 ẹ jẹ́ ká WhatsApp call, kí ló ṣẹlẹ̀? Ah, kíní kan yà mí lẹ́nu lórí WhatsApp yìí o, kí ló dé? Ara àwọn tó pe WhatsApp call rárá ní landline nìkan ló wọlé. Ó ga léni o. Ẹ̀yin tí ẹ Ọlọ́run fún ní gbàláyè, tí ẹ dá wà láyè ara yín tí kì í ṣe pé ìṣiṣẹ́ ìjọba, èyí tó dáa jù òun náà ni ká lọ ṣe itikaf. Itikaf ò tí ì bọ́ o, a sì lè ṣe o fáwọn tá a lágbára. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ kú ètò sà.
Yes sir.
Orúkọ mi jẹ́ Mudasir Sodiq.
Mudasir Sodiq.
Bẹ́ẹ̀ni sà.
Láti ìlú wo?
Láti ìlú Ìbàfò.
Ìbàfò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn yín tẹ́ gbàṣẹ tí wàá gbà?
Mo ti wá gbà láti mo pè bá dé 7 àbí dé 8. Mo rẹ̀ ti wá gbà ní òkè tó tẹ̀lé.
Nígbà táwẹ̀ wà 7.
Ẹ ni mo ti
Lẹ́tí gba ẹ̀bùn, ẹ̀yin lè pè wọlé, ẹ̀yin qualify. Ẹ̀dẹ̀ tí wàá gbà àbí?
Bẹ́ẹ̀ ni mo ti wá gbà.
Náà ṣé ti follow wa? Kò tiẹ̀ nídìí ká tó bí yín léèrè mọ́, tó ti mú yín gbẹ̀bùn àti ìyẹ̀wò ni. Ìbéèrè tó wà nílẹ̀ méjì náà ni. Àkọ́kọ́ sọ pé kí lorúkọ ẹni tó pa Sayyidina Hamza?
Ẹni tó pa Sayyidina Hamza.
Bẹ́ẹ̀ni.
Ah, orúkọ rẹ̀ ń jẹ́. Ah, ó dẹ̀ fẹ́ sábà mi lórí.
Ẹ wọ lọ́n báyìí.
Allahu Akbar.
Allahu Akbar.
Sayyidina Hamza. Yes, orúkọ rẹ̀ ń jẹ́.
Wọ́n ti gbé wá. Wá sí, mashallah, mashallah. Ẹ ti get ẹ, ẹ gbà. Ìbéèrè kejì tó tún wà lẹ̀ ni pé kí lorúkọ tí Madinat Munawwara, orúkọ wo ló ń jẹ́ tẹ́lẹ̀ kánà sàṣálá tó yí orúkọ yẹn padà sí Madinat Munawwara?
Orúkọ tí Jẹ́ tẹ́lẹ̀. Oúnjẹ
Oúnjẹ a.
Ìlú alárùn tó ń pè ní Yẹ́sírì.
Ẹsẹ̀ àti bí ìpẹ́ ẹ̀ mọ́.
Ó sábà ẹni fẹ́ tó ń pè lọ́rọ̀ mi ẹ̀ ó sábà mi lórí sáà.
Ah, ok, ó ti yé mi. Kò tí bàbá kan sọ náà lánàá ní ẹ̀pẹ́ ẹ̀rù akọ́bà àwọn náà tá bá ti béèrè.
Ó ṣe rí nìyẹn, ó wà láì bó ṣe rí nìyẹn.
Inferiority complex náà ń perú ẹ̀. Tẹ́ bá dára yín lójú, ẹni kan máa gbé bọ̀, kò sí problem.
Náà.
Now, ìbéèrè kẹta, ẹ ti gba méjì.
Alright.
Ìrìn àjò tánà sàṣẹ́lá ń ṣe sí Mọ̀dínà láti Mọ́kà, kí ni wọ́n ń porúkọ ìrìn àjò yẹn? Òun àti taná sì jọ lọ.
Ìrìn àjò láti Mọ́kà lọ sí Mẹ̀dínà. Wọ́n ń pè é ní ìrìn àjò ìjìra láti Mọ́kà lọ sí Mẹ̀dínà.
Now,
Ẹni tó ń jẹ lọ náà ní Sayyidina Abubakar radiyallahu anhu.
Gba tẹ́tẹ́ tí gbẹ̀bùn tẹ́lẹ̀, ó yẹ kí n ti mọ̀ pé ní mímọ̀ nìyí. Hello?
Sá.
Now, a fún yín ní crate ẹyin kan. Ó yá, ẹ máa bá wa ṣe kúlọ̀ aláwọ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn o. Ẹ máa ṣe kúlọ̀ aláwọ̀ fún
Ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Fún ìyẹn wà fún bàbá wa Jamiu Ṣóyọyè. Ó yẹ tún ṣèmí fún ìyá wa Musliat Ṣóyọyè.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Màá wá fún yín ní ₦5,000 sí i.
Jazakallahu
Ìyẹn ẹ wà ṣe kúlẹ̀ aláwọ̀ mẹ́ta o. Ìkọ́ wà fún Alájà Dhikrullah, Alhaji Dhikrullah Bakari, Alájà Abdulateef Ọlánigan àti Alájà Sàríyọ Ọlánigan. Ó yá, kúlẹ̀ aláwọ̀ mẹ́ta.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid.
Inna lillahi. Àfáà yìí. Ó yá, ẹ̀ ń wò mí báyẹn, ó yẹ ẹ máa ṣe kí n máa gbọ́nú etí mi ń bí. Inshallah, máa fún yín ní, mo ti sọ pé màá fún yín ní crate ẹyin kan, màá fún yín ní ₦5,000. Ìbàfúnlẹ̀ tí ń bọ̀. Ẹ wá gba epo kan, ẹ wá gba oyin méjì, oyin kan, màá fún yín lóyin kan sí i torí pé ti gbẹ̀bùn wa tẹ́lẹ̀. Sálámù aleikum, sálámù aleikum.
Assalamu wa alaikum assalam wa rahmatullah.
Ẹ tún pè padà ní. Ó yá, ó yá.
Èyí tí ká dín ẹ̀ sọ́dọ̀.
Tó fi cut now. Jazakallah.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ó ti pé mẹ́ta.
Naam, jazakallah. Kọlọ́mbà wa fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ládẹ́nu sàárè. Ṣé ẹ ti gbọ́ gbogbo nǹkan tí mo ní mo fún yín?
Bẹ́ẹ̀ni, ẹyin kírètì kan 5,000.
Irọ́ o nìkan kọ́ o. Mo tún sọ pé mo fún yín ní oyin, mo fún yín lóyin kan sí i.
Ah, jazakallahu khairan.
Kí ni mo tún fún yín náà? Ẹ bá nǹkan tí mo fún yín ṣá. Mo tún fún yín lépo, mo fún yín lépo kan sí i.
Jazakallah.
Wáyà, sàlámù alaykum. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹja máa pè wọlé o, àsìkò sì wà o. Náà tí mò ń bá lọ lẹ́ẹ̀kan, mo sọ pé bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí WhatsApp lénìí? Ó ń lọ, network ẹ̀ full tó. Sàlámù alaykum, sàlámù alaykum. Ah, sàlámù alaykum. Ẹni tí pè wọlé, ó lè jẹ́ network. Sàlámù alaykum. Parí o. Ẹ wá dúró.
Salamu alaikum.
Wa aleykum salam tó rakat.
Ẹ káàárọ̀ sọ̀rọ̀.
Yes ma. Mo prefer kẹ́ ẹ move kó nbí táriwo wà yẹn o.
Àdìkún bẹ́ẹ̀, àdìkún bẹ́ẹ̀.
Ibo lẹ tí ń wò wá, Facebook àbí YouTube?
Facebook ni sà.
Ẹ̀ ń wò mí live báyìí?
Bẹ́ẹ̀ni.
Irú aṣọ wo mo wọ̀?
Ya lace bí blue.
Lace?
Blue, blue ṣá.
Lace?
Blue ṣá ní ṣá, blue, blue.
Ẹni lace?
Ọmọ ẹgbẹ́ ló wà fún ẹ àwọn fìlà mọ́là yẹn. But blue ní ṣá, blue láṣọ yẹn. Ó ní net bí net lára báyìí nìkan.
Ó tún ní net.
Àbí. Blue ṣá ní bí net, bí blue, blue, deep blue.
Bí o gbà, bí ìfẹ́ gbà wọlé ẹ wò.
Àwọn alájà láì mú àwọn iṣẹ́ blue, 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 blue.
Ẹ mi ní blue kọ. Ẹ̀bẹ̀ kí wá ṣe lace, kò dẹ̀ ní net lára.
Ẹ nà.
Kò ń ṣe léèsì, kò dẹ̀ ní nẹ́ẹ̀tì lára.
No, ẹ bọ́ tí blue ṣe àpá àwọn bíi ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì ní ṣá, bí àwọn kí ló máa ń pè é, àwọn aṣọ tó máa ń rán yẹn náà.
Dàṣíkí.
But blue ló mọ ẹ bí dàṣíkí yẹ.
Ó dà, níbo ló tí lẹ ti ń pè wá? Kí lorúkọ yín?
Àtàn Àtàn.
Kí lorúkọ yín?
Prince Adéoyè Nọ́jìm.
Prince Adéoyè Nọ́jìmdín.
Nọ́jìm Túndé, Túndé.
Túndé. Ìgbà wo lẹ fẹ́ jọba?
Yes. Ah, ìgbà tó bá ti kàn. Ìgbà tó bá ti kàn wá náà ni.
Ẹ̀yin lẹ ní prince nìyí o. Bóyá kí n bá yíká ọ̀tún, kí n bá yíká òsì báyìí o. Mi mọ̀ pé Sáàkì ni mò ń bá sọ̀rọ̀, Sáàkì ọmọọba. Ó dà, Ọlọ́run ayọ́nu sí wa. Mo lẹ tí ń wò wá ná, Facebook àbí YouTube?
Facebook, Facebook.
Facebook ni now.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ní ọjọ́ tí ààwẹ̀ bá parí,
Bẹ́ẹ̀ ni sà.
lọ́jọ́ táàwẹ̀ bá parí, tá a bá lọ sí yìdì,
Bẹ́ẹ̀ ni.
wọ́n máa ń sọ pé nǹkan kan unique, bíi pé ibi tá a gbà lọ, kí náà ní ká má ṣe tá a bá ń bọ̀.
Ẹ̀sìn wa nípa àbíkọ́sì àlẹ́ Muhammad sallallahu alaihi wasallam, pé tá a bá gbà lọ ká má gbà bẹ̀ bọ̀.
Ah, ọlọ́pàá rèé o, mò ń bọ̀. Ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ ó dọ̀nù ṣẹ gbọ́. Ẹ jẹ́ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀, ẹ ó dàn ṣẹ́ kí bẹ́ẹ̀ ni sọ̀rọ̀.
All right, sir.
Sàlámà lẹ́kùn, bọ̀dà sójà.
Ẹ kọ́ jẹ́ ìṣẹ̀ tó ṣe pọ̀ rẹ̀ sà.
Bọ̀dà sójà, ṣé ẹ délé láyọ̀?
Sàlùkù sà.
Aleykum salam.
Arúgbó ìfọlọ́rọ̀ àgbọ̀n láì sà.
Ọlọ́run ṣeun o. Ẹni kẹ́ kí wa bí?
Alhamdulilayi sà, fún ọtí ẹ̀fẹ́ dáhùn béèrè ní sà.
A ẹ lè dáhùn béèrè. Ìgbàlẹ̀ ṣì wá gbẹ̀bùn yín ná. Ẹ jẹ́ kẹ́lòmíì náà tún dáhùn béèrè. Ẹ ṣe sùúrù, ṣẹ gbọ́. Sàlámà aleykum. Ẹ ṣe wá gbẹ̀bùn lánàá lánàá lánàá, ẹ tún ti fẹ́ wá gbà kínní. Rárá o, mò ń gbọ́ tí yín jàre, àfà.
Ẹ mo ní àbíkọ́sì ànábì ní sallallahu alaihi wasallam, pé tá a bá gbà lọ pé ká má gbà bẹ̀ bọ̀.
Sọlá sọlá. Orí yín pé ẹ ṣeun o, jazakumullahu khair, ẹ ṣe. Now ìbéèrè kejì, ìbéèrè kejì rèé.
Náà mo ń gbọ́. Náà.
Ìbéèrè yìí ṣe wá ṣípù báyìí. Wọ́n ní kẹ́ dárúkọ sọ̀hábà mẹ́ta péré, just three.
Àwọn sábà ànábì.
Mẹ́ta péré.
The first one, Abubakar, Umar àti Usman.
Ẹ tún kà.
Abubakar, Umar àti Usman.
Umaru yẹn, ǹjẹ́ lè dárúkọ bàbá ẹ̀? Umaru kìíní, Umaru méjì ló wà o.
Umar bin Khattab.
Usman ńkọ́?
Usman bin Affan.
Ah ah, àfáà lẹ tó ń sọ̀rọ̀ yìí o. Àfáà níyàwí.
Àlọ́ ọmọ tó ní wà bàbá.
Ó dẹ̀ ti gbà kan. Ó kù mélòó?
Ó ti di méjì.
Ah, ó ti di méjì. Ẹ̀ẹ́, àìbírò pé ẹyọ kan lẹ́sẹ̀ gbà ní.
Àìrọ̀ bàbá, ẹ̀pẹ́ tó máa ń báyọ̀, Ọlọ́run ní ká ní gbà.
Gbogbo èèyàn ló sàṣọ pé ẹrù ń bà wọ́n, ẹrù bà wọ́n. Ẹ bẹ́ẹ̀ pè wọlé pápátá alẹ́ ẹ̀gbà ẹ dẹ̀ máa lọ, ìwọ lẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí. Ẹ mọ̀ pé ìbẹ̀rù yẹn gan ló máa jẹ́ ọgbọ́n ògbé.
Challenge náà ni mọ̀lúlàdé ní ọgbọ́n ògbé.
Ẹ ṣe jàre, ẹ gẹ́ẹ̀tì ẹ̀ pa.
Wàhálà.
Now, ìbéèrè kẹta. Ìbéèrè kẹta sọ pé ọmọ ọdún mélòó lánàbí sallallahu alaihi wasallam wà nígbà tí ìyàwó Khadija jáde láyé? Tẹ́ bá ń wo ètò yìí dáadáa, kò tẹ́ ẹ kẹ́ jẹ́ sọ́tán kẹ́ tó sọ straight.
50 years.
50. Tekbir.
Allahu Akbar.
Ẹ gbà gan.
Ah, Alhamdulillah, at last.
Ah, at last. Ah, alhamdulillah, at last. Ṣé ẹ ti pè wọlé tẹ́lẹ̀ rí ni?
Allahu Akbar. No, àwọn tí wọ́n wá pè kó wọlé ni.
Ẹ wọ lọ́hùn. Ó dẹ̀ jẹ́ fún yín láṣọ kan, ẹ jẹ́ fún yín láṣọ kan.
Wàláì. Allahu Akbar.
Ẹ wá gba crate ẹyin kan.
Alhamdulillah, jazakumullahu khairan. Allahu Akbar.
Máa wá fún yín ₦5,000 lé.
Alhamdulillah, Allahu
Ẹ wá dúró, ẹ dúró, ẹ dúró, ẹ máa ṣe nǹkan kan o. Ṣé ẹ rí àtẹ̀yìn àti 5,000 yẹn, ẹ máa ṣe nǹkan kan fún mi. Ẹyin yẹn, ẹ máa ṣe kúlà láwù méjì, ìkan fún ìyá wa Jamiu Ṣóyọyè, Alájà Musiliat Ṣóyọyè, àti bàbá wa Jamiu Ṣóyọyè. Ó yá, bismillah, kúlà láwù kọ̀ọ̀kan.
Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọba Musa aláì bá wọn.
Àmín. Now, ṣe wá tún rí ẹyin tẹ́yìn lẹ́ṣẹ̀ yẹn o, ti 5,000 tí mo fẹ́ fún yín látọ̀dọ̀ alájà, láti ọ̀dọ̀ Alájì Bakri. Wọ́n ní kẹ́ ẹ ṣe kúlẹ̀ aláwọ̀ kan fún bàbá wọn, Alájì Dìkúlà Bakri, kẹ́ ẹ ṣe kúlẹ̀ aláwọ̀ kan fún bàbá ìyàwó àti ìyá ìyàwó. Yá.
Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Kí yẹn máa wà fún Alájì Dìkúlà. Ó yá.
Ọba Musa rẹ̀ kó bá wọn. Bismillahir rahmanir rahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Fún alájà. Ó yá, ó kù kan.
Bismillahir rahmanir rahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Kúlẹ̀ aláwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ké kọlọ́mbà fún Ájì Dìkúlà Bakar, Alhaji Abdullatif Ọlánigan àti Alhaja Sàrí Ọlánigan, kọlọ́mbà fún wọn ládẹ́nu sàrí. So inshallah, kẹwàá kẹwàá gbà. Ẹ jẹ́ fún yín lómi páàkì kan sí, ẹ jẹ́ fún yín lómi páàkì kan sí látọ̀dọ̀ Alhaja Àbíbá ní Federal Housing Estate, Olómore. Ẹ̀ Now.
Allahu akbar. Ọlọ́run akẹ́ ọ̀pọ̀.
Àmín o, àmín o.
Ẹ ṣé gan sà.
Náà.
Jazakumullahu khairan.
Wáyà sàálẹ̀kùn. Inú wọn dùn gan pé yé, at last mo wọlé. Ẹ bẹ́ẹ̀ ni bàtà náà máa ń pèsè orí programs nínú àwọn tẹ́lì káàkiri yẹn. Tá a bá jàjà wọlé bá, inú mi á dùn gan. Landline ló ní èní, WhatsApp ò lè ní rárá. Salamu alaikum. Now. Salamu alaikum. Salamu alaikum. Salamu wa alaikum salam.
Salaam alaikum, sir.
Wa alaikum salam tó rakat.
My name is Okesanjo Nazifa, sir.
Ẹ́?
Wàlẹ́ Samsulai.
Èdè wo lẹ kọ́ sọ yẹn? Mi ò wájọ́jọ́ náà nà bí tata, mi ò gbọ́.
Mo ní orúkọ mi ní Okesanjo Nazifa.
Òkè sọjọ́ náà dífá.
Bẹ́ẹ̀ni, sir.
Nà dífá.
Nazifa, bẹ́ẹ̀ni, sir.
Ah, mi rò pé mo gbórúkọ yẹn rí láyé mi.
Ah.
Ṣé ẹ ti wá gbẹ̀bùn yín?
Rárá, sir.
Ẹ tí wàá gbà á?
Rárá, rárá, mi ò tí gbẹ̀bùn yín, sir.
Rí bọ̀tẹ́ ti pè wọlé rí?
Sir?
Ẹ ti pè wọlé rí?
Rárá, rárá. Ìgbà àkọ́kọ́ tí mo máa pè lélẹ̀.
Ẹ̀rọ lọ́hùn náà. Ìbéèrè yín ni, ṣe Facebook lẹ ti wò wá bí YouTube?
Facebook.
Ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ni, sir.
Kí ni àkáǹtì yín jẹ́ lórí Facebook?
Òkèsanjọ́ Nazifa.
Náà ni.
Ọmọlọ́lá.
Nọdifat. Wàhálà, mi ò gbórúkọ yẹn rí. Ọlọ́run yàsín, mi gbọ́ rí. Nọdifat àbí Nọsifat?
Nazifa, Nazifa.
Nọdifat, ok o. Now, ìbéèrè yín àkọ́kọ́ ni, níbo lẹ ti ń pè wá ná?
Mo ń pè láti Ayétòrò.
Ah, ok, ẹ̀yin ọmọ school náà tún ni ẹ, ẹ̀yin ọmọ oswite ni. Ok, ó ti yé mi. Ìbéèrè àkọ́kọ́ ni, are you there?
Mo wà bẹ́ẹ̀ sà, mo yára sà, mo ń gbọ́ yín sà.
You are doing well. The first question sọ pé nígbà tọ́lọ́run gbé ànábì sàṣálá dìde bí òjíṣẹ́, ọmọ ọdún mélòó ni? Ṣe rí i pé repeated question la béèrè lénìí?
Wọ́n wà ní ọmọ ọdún
Wọ́n wà ní ọmọ ọdún
ní 12.
Ọmọ ọdún 12, ọmọ ọdún 12. Ẹṣẹ́ tún máa rò ó sí àbí kí n gbé e lọ? Ọmọ ọdún 12 kan. Mo ní ṣe tún máa rò àbí kí n máa gbé e lọ? Ọmọ ọdún 12 kan o.
14, 14.
Ọmọ 14 o, sorry, ẹ tún fi two kún o, sorry. Ọmọ 14 lọ́lọ́run gbé dìde náà kò sọ máa.
Hello?
Màmí dá yín lóhùn.
Ok, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀mí sọ pé òun kọ́ ni ẹ ṣì ní. Ah,
Ah, ẹ má bínú, ọmọ ọdún 40 ni wọ́n.
Ọmọ ọdún 40, 40.
That's 40.
40, jazakala, tekbir.
Allahu Akbar.
Kí ló dé tẹ́ fẹ́ gbà tẹ́lẹ̀? Hmm? Hello? Ah, kí ló dé? Ó mà ti kú. Ah, Mr. Lordifat, àfi kẹ́ ẹ pè padà o. Hello? Hello? Ah, ó parí.
Hello, Assalamu alaikum.
Wa alaikum salam tó rakat.
Now, Taofik ló kọ́ mi sà.
Taofik kí ni?
Ògúnṣẹ̀yẹ sà.
Láti?
Láti Abẹ́òkúta.
Ládẹrin?
Yes sà.
Lẹ́yìn wá ń bí ó ti ẹ̀ dá. Ẹ̀bùn yín ṣe ti wá gbà?
Rárá o, mo ṣe pé wọlé
For the first time. Èmi náà tiẹ̀ gbọ́ pé bí gbọ́ pé Ládẹrin pè wọlé rí. Orúkọ tá ìbéèrè tá à ń béèrè, ṣé Facebook lẹ tí wò wá bí YouTube?
Facebook mi sà.
Ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ni sà.
Níbo lẹ ti follow wa?
Orí Facebook.
Kí ni àkáǹtì yín bẹ̀?
Àkáǹtì mi kọ́ ni mo fi ń wò yín, àkáǹtì kan mo fi ń wò yín sà.
Ẹni?
Àkáǹtì mi kọ́ mo fi ń wò yín ní Facebook.
Ah, kí ló dé? Ṣé ẹ sí lórí Facebook ni?
Bẹ́ẹ̀ni sà, mo máa lórí YouTube sà.
Ẹ ṣé ti subscribe fún wa lórí YouTube?
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ tẹ́ lò lórí YouTube?
Ògúnṣẹ̀yẹ Taofik ni.
Lórí YouTube?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ dẹ̀ ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sà.
Fóònù tó ní subscription wa lórí yẹn, oníkẹ́ mú wá gbẹ̀bùn yín tẹ́ bá gbẹ̀bùn.
Ok sà, ok sà.
Now, ìbéèrè yín nì. Ṣé ń gbọ́ mi? Hello?
Sà, sà. Mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà.
Ṣé ẹ concentrate ní? Ṣé ẹ tún ṣe nǹkan mí lọ́wọ́ ni?
Rárá sà, rárá sà.
Now, nígbà tí wọ́n bí Ànábì sallallahu alaihi wasallam, àwọn obìnrin méjì kan tọ́ dàgbà.
Sallam.
Kí lorúkọ àwọn obìnrin méjì yìí? Then ta ló wá tọ́, ta ló tọ́ dàgbà tóun náà fi tójú bọ́? Ọkùnrin kan náà tó tọ́ dàgbà tó fi tójú bọ́. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Àwọn méjì tó fún lọ́yàn tó tọ́ dàgbà tọ́. Then nígbà tó kúrò lọ́dọ̀ wọn, ó tún wá lọ sọ́dọ̀, ó dà, ó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá ẹ̀. Kí n tún fún yín clue yẹn, ìyẹn náà tó tọ́. Ta ni, kí lorúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Alimatu Shadiya. Abu Talib.
Mo fẹ́ kẹ́ ẹ dárúkọ méjèèjì tẹ̀léra wọn, obìnrin méjèèjì náà.
Àwọn obìnrin méjèèjì. Alimatu Shadiya yẹn ló gbajúmọ̀.
Ló gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀. Ok. Lẹ́yìn Alimatu Shadiya ńkọ́?
Àwọn obìnrin tó gbajúmọ̀ táwọn
Ó dáa, ẹ jẹ́ kí n bá yín lẹ́sìn nẹ̀.
Then Amina.
Salamu alaikum.
Ìyá àná.
Wa sàrájì, ẹ hold on, ẹ hold on. Ẹ mò ń gbọ́ ti yín.
Assalamu alaikum. Okay.
Alimat bint Abu Zuhaib náà.
Alimot.
Bint Abu Zuhaib.
Gbogbo tẹ́ ń wí yẹn kọ́ ni mo need. Kí lorúkọ ẹ̀? Orúkọ báyìí, ẹnì kejì orúkọ báyìí. Ẹ ti gbà kan pé so ẹ jọ̀ọ́ ẹ dáhùn.
Obìnrin alákọ̀ọ́kọ́ tó tọ́jú ànábì ni Amina bin Wahab, ìyá ànábì. Ẹlẹ́ẹ̀kejì ni foster mother Alimat Shadiya.
Ẹ sà, ẹ gbà. Ẹ gbà.
Àyẹ̀sà ẹ̀ sọ fún mi.
The first time tẹ́ kọ́ wọlé, ó yẹ kí n, ṣùgbọ́n mi fẹ́ ṣòjòrò. Salamu alaikum. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ká o.
Yes, sir.
Ó kọ yín láti bo?
Láti Èkó ni sà.
Látẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó kọ yín?
Mariam Salman.
Ah, kí ló dé? Ẹ̀yin fẹ́ pè pa ni. Ìtẹ́ ẹ̀jẹ̀ yẹn ti tó, ẹ lọ́ máa mú mi sí. Ẹ fẹ́ lómi náà láàyè. Gbà mo ti gbóhùn yẹn, mo ti mọ̀ póhùn ni. Ó ti tẹ̀ mẹ́ta tóbìnrin ti gbẹ̀bùn ẹ̀mẹ́ta, ó ti tó bẹ́ẹ̀ o. Àáfàá rẹ ti pè wọlé tẹ́lẹ̀.
Salamu alaikum.
Wa alaikum salam. Ájì àṣẹ lè hold on. Wa alaikum salam, àṣẹ lè hold on.
Salamu alaikum.
Salamu alaikum.
Wàlékún sálámà, ẹgbẹ́ tó.
Rárá o.
Ẹ sà.
Ẹ sà o.
Gani ló ń sọ̀rọ̀ láti Èkó sà.
Abdulgani látẹ̀kọ́. Abdulgani kíni?
Yes sir. Ọláwálé sà.
Abdulgani kíni?
Ọláwálé Abdulgani Ọláwálé.
Abdulgani Ọláwálé látẹ̀kọ́, níbo lẹ́kọ̀ọ́?
Mile 2 sà, Alákìjà bus stop.
Mile 2. Now, Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Hello.
Facebook lẹ tí ń wò wá bí YouTube?
YouTube mo wà báyìí. Mi sí ní Facebook báyìí.
Ṣé ẹ ti subscribe fún wa ń bẹ̀?
Àmú ti subscribe ti pẹ́ gan sẹ́.
Ti pẹ́ gan. Ẹ̀yin tẹ́ mọ́ ń wò wá ti pẹ́ rí. Now, ìbéèrè yín àkọ́kọ́ nì. Ṣé ń gbọ́ mi? Hello? Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ mo ti ń gbọ́ yín sà.
Dà pé network àfáà yóò. Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín sà.
Ìbéèrè yín àkọ́kọ́ sọ pé àwọn obìnrin méjì kan wà tí wọ́n tọ́jú Ànábì sallallahu alaihi wasallam. Kódà wọ́n fún lọ́yàn. Nígbà tí Ànábì sàṣálá kúrò lọ́dọ̀ wọn, ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan tó tọ́jú ẹ̀, kí lorúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Alimat.
Ẹni ẹ̀yẹn ni gbogbo ayé mọ̀. Alimot Shadia, ó yá. Alimot Al-Shadia, Alimot ara Shadia, ó de ní à. Hello. Mo parí o. Mi mọ̀ pé àfáà ti gbé bọ́dí o. Ajia, salamu alaikum.
Assalamualaikum.
Wa alaikum salam. Kí lorúkọ yín láti bo?
Naam. Bukola Zainab ní sà.
Bukola Zainab. Mi ò gbọ́.
Yes sir.
Ajia, mi ò gbọ́ yín. Kí lẹ pè é?
Hello.
Kí lẹ pè é?
Hello, Bukola Zainab láti Ayétòrò.
Bukola Zainab.
Ayétòrò, Bukola Zainab.
Ṣé Bukola Bukola ní surname yín?
Olúwadámilọ́lá, bẹ́ẹ̀ ni sà. Sà?
Ṣé Bukola ní surname yín?
Bẹ́ẹ̀ ni sà, Zainab.
Bukola ní surname yín? Dàpé network sísá yóò dá.
Network ibi tẹ́ wà yẹn ò dá ni, ẹ má bínú o. Wa alaikum salam.
Hello, sir.
Ah, sisters.
Bukola Zainab ló ń sọ̀rọ̀.
Ní network ibi tẹ́ wà yẹn ò dá sẹ́ẹ̀, kò dá. Ṣé ń gbọ́ mi?
Ẹ gbọ́n kan tí mò ń sọ.
Network yẹn ò dá.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Mo ń bi yín léèrè pé ṣé Bukola Zainab, ṣé Bukola yẹn ni surname yín?
Bẹ́ẹ̀ni, Bukola.
Ní surname yín?
Bẹ́ẹ̀ni sà.
Bó ṣe wà ní ID card yín nìyẹn, Bukola Zainab ló wà ní ID card yín?
Sá.
Oh God. Ṣé Bukola Zainab ló wà ní ID card yín?
Rárá o.
Kí ló wà ní ID card yín?
Ṣàbí Zainab ló wà ní ID card mi.
Ṣàbí.
Bẹ́ẹ̀ni.
Àfáàntì mi, ọ̀rọ̀ òye mi jàre. Wa alaikum salam. Láti ibo? Kí lórúkọ yín?
Mo pè padà ní network ló pọ̀ sí padà lẹ́ẹ̀kan ìdájọ́ ní ìta láti kúta.
Ah, ṣebí ẹ gbà sà ni mo ní mo kọ́ tẹ ẹ gbà béèrè ta fún yín ni.
Mo tẹ̀ dáhùn ẹ̀yọ̀ kan ní ìtẹ̀ ìbéèrè mi.
Ẹ ṣẹ̀ dáhùn ẹyọ kan nú ẹnu. Kí ni? Kí lẹ dáhùn? Kí ni mo béèrè? Kí lẹ dáhùn?
Ẹni ta ló bẹ̀rẹ̀ sí di àlejò ẹ̀rọ ìtajà?
Ẹ dẹ̀ gbà.
Tó mo wá Mo sọ pé àlímọ̀.
Ẹ gbà.
Mo ní àlímọ̀ mo wá rẹ̀.
Ṣáàlìmọ̀ nìkan ni ẹ ti sáré lọ gbá research.
Tó mi Ọlọ́run mi gbá ìtajú náà mi mú èmi tí àwọn ọmọ ẹ̀lẹ́kọ̀ tèmi rò pé network mi ní WhatsApp.
Mo ń gbọ́ yín o.
Mo ní pé àlímọ̀ yálà àlímọ̀ pẹ̀lú yálà wa Zuwaiba.
Mi ò gbà béèrè yẹn fún yín mọ́. Ẹ ti lọ, ẹ lọ gbá research, ẹ wá pè mí padà. Mi ò gbà mọ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè tó máa jẹ́ béèrè àkọ́kọ́ sìn, ṣe é ready?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ọmọ ọdún mélòó lánàá sàṣọlá wà ńgbà tí ìyàwó Àkàndíjà kú?
Ìgbà tí yàrá wa kò yíyá kú. 37.
37.
Ẹ̀sà.
Ẹ ṣí.
Allahu Akbar.
Allahu Akbar. N tó mú yín sáré pè padà ẹ̀ mí rò pé mọ̀ pé experience man lẹ̀ ń bá ṣe. Kan tó mú yín sáré pè padà yẹn ti lọ gbá research, ẹ wá fẹ́ pè padà, kò jọ rárá. Ẹ gbá o àfà, sàlámà lè. One minute gan ló ti ẹ̀ kù. Last person, last caller. Sàlámà lè.
Sàwọn lè ṣe sà.
Wa aleykum salam tarakat. Kí lorúkọ yín, láti bo?
Zainab ní sà.
Zainab kí ni?
Balógun.
Láti bo?
Ayétòrò sà.
Ẹ̀yin ọmọ Ayétòrò yìí, ó ga o. Zainab Balógun, ẹ bá mi wo orúkọ yẹn, ṣé orúkọ yẹn ò ti gbẹ̀bùn rí?
Sà?
Ẹ̀bùn ta fún yín tẹ́lẹ̀, ṣe ti gbà?
Rárá o, mi ì tí gbẹ̀bùn rí. A kò máa ń wo fídíò yìí, a kò máa ń wo.
Ẹ̀yin gangan gangan lẹ̀ ń wò. Abẹ́ gba nọ́mbà lọ́wọ́ àwọn student ẹgbẹ́ yín?
Rárá sà, rárá sà, mo máa ń wò yín sà.
Aṣọ wo mo wọ̀ lénìí?
Kàǹpálà àti blue, blue ni sà, bẹ́ẹ̀ ni, blue ní ṣe tó bí blue, blue ni sà.
Style wo mo fi rán?
Bí ìjà ń ṣí kí ni báyìí.
Irú fìlà wo mo wá dé sí?
Sà?
Irú fìlà wo ni mo dé?
Bùbá àbí ẹ bùbá.
Bùbá ní fìlà tí mo dé.
Lára báyìí.
Bùbá ní fìlà tí mo dé.
Sà?
Ṣé bùbá náà pé fìlà tí mo dé yìí?
Ẹ gbọ́, ẹ gbọ́ Yorùbá kọ́ bọ̀, ẹ gbọ́ Yorùbá ₦1. Ó ní bùbá, bùbá kọ́ ṣòkòtò ni. Ṣé ẹ ti wá follow wa Facebook?
Bẹ́ẹ̀ni sà, àwọn dẹ̀ ti ṣe díẹ̀ sí.
Kí làkáǹtì yín lórí Facebook?
Bálùbù Zainab náà ni sà.
Náà lẹ̀ ń jẹ́. Ṣé ẹ gbọ́ béèrè tó wà lẹ̀?
Sà?
Ṣé ẹ gbọ́ béèrè tó wà lẹ̀? Mú ọ̀pá àwọn ọ̀rẹ́ yín á sọ fún yín ná, because most of them náà láti bi léèrè. Ìbéèrè tó wà lẹ̀ ni pé ọmọ ọdún mélòó lánàá sàṣálà gbà tí Kọ̀díjà jáde láyé?
Sà?
Ọmọ ọdún mélòó ni Ànábì sallallahu alaihi wasallam ìgbà tí Kọ̀díjà jáde láyé? Ó yá, ẹ sọ fáwọn tó kù tẹ́ ẹ sọ fún lábẹ́lẹ̀, mò ń gbóhùn wọn o.
No.
Yes o.
Rárá o.
Inú àwẹ̀, inú àwẹ̀ lẹ́wà, ẹ má parọ́, inú àwẹ̀ lẹ́wà.
Rárá.
Mò ń gbọ́ tẹ́nìkan repeat question yẹn lábẹ́lẹ̀.
Sà?
Mò ń gbọ́ tẹ́nìkan repeat question yẹn lábẹ́lẹ̀.
Ah, rárá o. Kò sẹ́nìbọ̀dì tó rí títẹ̀ lábẹ́lẹ̀.
Ẹ ní jẹ́wọ́, ẹ níṣó, ẹ níṣó.
Àwọn
Ẹ máa nìṣó ńlẹ̀ ooo. Ó yá náà, ẹ máa sọ̀rọ̀ yín, forget about my own.
50 years, sir.
50 years?
Bẹ́ẹ̀ni sà.
60 years?
Bẹ́ẹ̀ni sà.
60?
50, sà, zero.
50.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ọdún mélòó wá ní Kọ̀díjà fúnra rẹ̀ wà nígbà tó jáde láyé?
Sà?
Ọmọ ọdún mélòó ní Kọ̀díjà fúnra rẹ̀ wà nígbà tó jáde láyé?
Khadija. 50 years.
50 ní Kọ̀díjà náà wà. Hello?
Hello, sir.
Àlọ́ ọmọ ọdún mélòó ní Kọ̀díjà náà wà nígbà tí Kọ̀díjà jáde láyé?
Ìgbà tí Khadija jáde láyé, òun wà ní 65 years. Ànábì wà ní 50 years.
Ẹ ṣe, ẹ ti gbà á.
Ṣé mo gbà?
Bẹ́ẹ̀ ni. Nígbà táwọn sàṣálá ń dé, ìbéèrè kejì rèé o. Nígbà táwọn sàṣálá ń dé Mọ̀dínà, ilé ta ló dé sí ní Mọ̀dínà? Òyà màmú bóyá.
Sáàmù bẹ̀rẹ̀.
Nígbà táwọn sàṣálá ń dé Mọ̀dínà, ilé ta ló dé sí?
Okay, sir.
Ilé ta ló dé sí?
Nígbà tó dé Mẹ̀dínà. Ah, ah, Mo ti gbọ́ bì kan rí o.
Ah! Ooo, mi náà ti gbọ́ bì kan rí o. Ah, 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 mo ti gbọ́ bì kan rí o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ try láti ẹ yé pariwo.
Ká dẹ̀ lè ká nígbà tẹ wà school ni àwọn sisters tó kù ò bá sọ fún yín.
Àti ẹ̀ wá lọ sí.
Ẹ náà mo sọ ìgbà tí ò ti school sí school lénìí. Ah, ooo, kí ló ń ṣe máa yìí náà wà lọ béèrè béèrè tó le yìí?
Hello, sir.
Màá náà mò ń sọ, mo ní mo lọ béèrè béèrè tó le. Ah, ìkà ni máa yìí o.
Ẹ dúró sà. Abu Ayub, Abu Ayub. Abu Ayub. Abu Ayub.
Abu Ayub kọ́ o.
Sà?
Abu Ayub kọ́.
Abu Ayub àtìyàwó ẹ̀.
Abu Ayub kọ́ sẹ́ẹ̀. Ah, ṣé ẹ mọ̀ túmọ̀ Abu Ayub? Ó dẹ́ ẹ jẹ́ ń fún yín, ẹ jẹ́ ń fún yín because you have tried. Ayub Ansor ló gbọ́ngàn jẹ́, kì í ṣe Abu Ayub. Ayub Ansor, Ayub Ansor, Ayub Ansori, kì í ṣe Abu Ayub. Abu Ayub kọ́. Òun kọ́ ló bí Ayub, òun fúnra rẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ tí Yorùbá pè láyùbá lẹ́nìí. Ayub Ansor, Ayub ló ń gan bẹ́ẹ̀ ni. Ayub Ansori ló ń jẹ́ náà.
Okay. Àbújá wo ti gbé Ayub wà bẹ́ẹ̀?
Ìbéèrè kẹta. Are you there?
Yes, sir. Yes, sir.
Ọdún mélòó lánàá sàṣọlá lò Mẹ́dínà, mélòó ló lò Mọ́kà?
Ó dojú ẹ̀.
Ọdún mélòó ló lò ní ní Mẹ̀dínà?
Mọ̀dínà. Ọdún mélòó ló lò Mọ́kà? Ó ti dojú ẹ̀ báyìí. Ah! Ooo, kí ló ṣe bàbá gbàgede náà? Ẹ̀yin ni last caller o.
Ah, yes sir. Ọdún mélòó ló lò ní Mẹ̀dínà?
Mélòó ní Mẹ́kà?
Ọdún mélòó lànàbí lò ní Mẹ̀dínà? Ọdún mélòó ló lò ní Mẹ́kà? Hello sir.
Ẹ ti ń waste time mi, máa cut yín o. Ẹ ti ń waste time mi o. Salama alaikum. Ẹ mọ̀ o, ẹ jẹ́ kí n cut ẹ̀ kí n máa lọ, time ti lọ o.
Ẹ ní Mẹ́kà. Hello sir.
Ẹ sọ fẹ́ni tó ń kọ yín yẹn pé kóun gan kúkú gba fóònù.
Sir?
Ẹ sọ fẹ́ni ẹ sọ fẹ́ni tó ń kọ yín yẹn pé kó kú gba fóònù gan, kó kú dá yín lóhùn.
Hello sir. Ó fẹ́ tó kọ́ mi. Mo ń try láti rántí ní ìjẹ̀rù bí mo mọ̀ bọ̀, ẹ jẹ́ kí n try sir.
Ó yá, mò ń gbọ́. Kódà tọ̀hún tún sọ jáde pàápàá pé 63 years.
Ní Mẹ́kà. Rárá sir o, nǹkan yìí náà sọ.
Ẹjọ́ máa tanra yín.
13 years ló lò ní Mẹ́kà. 10 years ní Mẹ́dínà.
Ta ló ń kọ yín bẹ́ẹ̀? Ta ló ń kọ yín? Àbẹ́ ẹ sáré wò, ẹ sáré lọ jí wò.
Rárá wa àjíwò.
Ẹ ní jẹ́wọ́.
Mẹ́kà 13 years, Mẹ́dínà 10 years.
Ẹ ti sáré lọ jí wò lórí Google. Ó wà lára yín.
Rárá wa àjíwò.
Ẹ kú ó di ẹ ṣùṣù èmi kan ṣe student rí. I've given you more than enough time. Well, ẹ gbà á, ẹ gbà á. Ó lò 13 years, ó yá, 13 years, ó lò 13 years ní Mẹ́kà, 10 years ní Mọ̀dínà.
Ah, Alhamdulillah.
Jẹ́ rí pé ẹ̀pọ̀ ń bẹ̀ yẹn. Ó yẹ kí n kọ́ tiẹ̀ ní o.
Ah, rárá, àpọ̀ ń bí èmi nìkan ni mo wà ní báyìí báyìí.
Ẹ ní yóò ní jẹ́wọ́, a ní máa sòótọ́ obìnrin yìí. Yé máa parọ́. Why you lying now?
No, sir.
If you repeat it, I will cut you off. Wallahi. If you repeat it that you are not many there, I will cut it. It shows you are not sincere. If you repeat that statement pé àpọ̀, máa cut ẹ̀. Ẹ pọ̀ ń bẹ́ àbẹ́ pọ̀ ń bẹ́?
Ah, pọ̀ jù sir.
Are you the only one there?
No, no sir.
Wallahi, mo expect kó sọ pé yes. Máa cut ẹ̀ ní mi ní fún ẹ ní nǹkan kan. It shows you are not sincere.
Itikaf la wà, itikaf la wà ní.
Ẹ̀ẹ́ yẹn ló máa sọ fún mi náà. Ah, ó dẹ̀ ń parọ́ látẹ̀kan. Ọlọ́run pẹ̀ wà ní tìkà fókè. Mo fún ẹ bẹ́ẹ̀ tó ní lè já itikaf torí price o.
Sir?
Báwo ló ṣe máa gbẹ̀bùn ẹ now that you are in itikaf? Ṣé o máa já itikaf ni?
Ṣé a lè jáde rárá tá a bá wà ní itikaf like? Èmi ò bí ilé náà ní a lè lọ pé bóyá tá a bá ní nǹkan tá a fẹ́ ṣe bí iṣẹ́ àbí?
Ṣé ibi iṣẹ́ ni bí?
Rárá sir.
Well, suit yourself, o lè wá gbà á. You are free. Màá fún ẹ ní màá fún ẹ rice kan.
Ṣé mo lè wá ní after àwẹ̀? Yes sir.
Màá fún ẹ rice kan. Màá fún ẹ ní pack omi kan. Ó di mélòó?
Ó di méjì sir. Ẹ ṣé sir.
Màá fún ẹ ní sẹ̀mó, màá fún ẹ ní sẹ̀mó kan.
Ah, Alhamdulillah.
Màá fún ẹ ní epo.
Ah, Alhamdulillah.
Ó yá, màá fún ẹ ní crate ẹyin kan sí.
Ah.
Crate ẹyin yẹn, ó máa bá mi ka kúlẹ̀ aláwọ̀ fún bàbá àti màmá ẹni tó fún wa. Wọ́n fún wa torí pé kí bàbá àwọn àti màmá wọn kó lè máa jẹ́ sádàkà fún wọn ni.
Okay, sir.
Ó yá, Alhaji Jamiu Soyoye àti Alhaja Musliat Soyoye, ó yá, kúlẹ̀ aláwọ̀ fún wọn.
Okay, sir. Kúlẹ̀, kúlẹ̀, kúlẹ̀ Allahu ahad.
Ó yá.
Allahu samad.
No bismillah.
Sir?
No bismillah.
Bismillahirrahmanirrahim. Kúlẹ̀ Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Fún bàbá. Bismillahirrahmanirrahim. Kúlẹ̀ Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan Fún bàbá.
Fún ìyá, fún ìyá náà.
Kó máa bá wọn lọ́rùn.
Aláàmú àmì, láàmú àmì. Ó yá, jẹ́ kí n tún wá fìkan lé fún ẹ, jẹ́ fún ẹ ní ₦5,000 látọ̀dọ̀ Alhaji Bakri. Wọ́n ní pé kí yẹn máa jẹ́ sàrà fún bàbá wọn, bàbá ìyàwó wọn àti ìyá ìyàwó wọn. Ó yá, kúlẹ̀ aláwọ̀ mẹ́ta.
Bismillahirrahmanirrahim. Allahu ahad, Allahu samad. Yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Mashallah, jazakallah khairan.
Ọkọ ẹni méjì, jàsákàlà ọ̀báwo, ó kọ̀yọ̀ méjì jọ, ó fẹ́ gbá mi.
Ó tún pè é.
Ẹ ó.
Allahu ahad, Allahu samad. Lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad.
Ó kẹ́ nìkan.
Allahu ahad, Allahu samad. Lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad.
Jazakumullahu khair. Àmì o, àmì o, sàlámù alaykum. Tó oníyanṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun o, ẹ jẹ́ kí ọ̀la kó tún jẹ́ ọjọ́ míì tá a tún pàdé. Ní agbára Ọlọ́run, àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ojú wa ta fi ń wò yín ò ní fọ́, ojú wa tẹ́ ń wò, ojú náà ò ní fọ́, ojú tẹ́yin náà fi ń wò wá kò ní fọ́ lé o, etí wa ò ní di lágbára Ọlọ́run. Sàlámù alaykum.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Èyí tó ń múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ọlọ́run tí ò pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí wa, ìláyé má gbẹ̀mí wa ò tí Ramadan bá tán.
Ọba tí ò pa wá kí Ramadan Òun ni ò pa wá bí Ramadan ṣe lọ.
Ọlọ́run tí ò pa wá o. Ọlọ́run ọba ni.
Dákun má gbẹ̀mí wa bí Ramadan bá tán.
Ọlọ́run tí ò pa wá kí Ramadan tó dé, dákun má pa wá nínú Ramadan yìí o. Dákun má gbẹ̀mí wa, Ọlọ́run má gbẹ̀mí wa, ìláyé má gbẹ̀mí wa ò tí Ramadan bá tán.
Ọba tí ò pa